MC Blessing.
MC Blessing Àmọ́dé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sóde ìbànújẹ́. Ọ̀yá ẹ̀kọ́lùkó ṣẹ̀kẹ̀rẹ̀ ó dilé ìyá olóríire, ìyá olóyè tuntun, Aláàjà Rọ̀fíàt Ìyábọ̀sọ́lé Elétù, ìyá àbẹ́ta ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ o. Ikú òkú ní filé rẹ̀ sòde, àrùn òní filé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀, ọ̀gbàgbà wà ní jáde gbà lọ́wọ́ rẹ̀, yára sàmí o. Ìyá olóríire làwa kí o, à ń kí fún tóye tuntun eléyìí tó kó sínú ọ̀dẹ̀ rẹ̀ wẹ́rẹ́ o. Woman leader tuntun fún ẹgbẹ́ APC nípínlẹ̀ Èkó káàfàtà. Ìgbà tó tó gbà ní kúkú jẹ baálẹ̀ àgbọ̀n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní jẹ baálẹ̀ odò. Bí kọ̀ǹkọ̀sọ́ bá tó kọ̀ǹkọ̀sọ̀ tán, baálẹ̀ èlùbọ́ kíkù ní jẹ́. Ọ̀kájú ẹ̀ ni torí báwọ̀ ọ̀kájú lù yíya ní ya. Okú oríire, orí ló gbé ọ débẹ̀, kì í ṣe èèyàn. Woman leader fún ẹgbẹ́ APC nípínlẹ̀ Èkó, ipò náà iye ọba bá ń parọ́ sí lókù. Ìyá olóyè rẹpẹtẹ kúkú ni ọ́, Alhaja Rafiat Ìyábọ̀sọ́lẹ̀ Elétù, ìwọ ni bọ̀rọ̀kìnní àdínní of Nimatulai. Bákan náà, ìwọ tún ni president fún ẹgbẹ́ Favourite Sisters. Owó Dùmàrè ló kù dírí ẹwà fákùkọ rẹ. Aṣíwájú lọ jẹ́ òní dèrò ẹ̀yìn. Bọ́ ọ bá wá ń gbọ́, Aláàjà Àríkẹ́ Ẹ̀yà Ọ̀yọ́, Aláàjà Ìpàyẹ́, Aláàjà Jamani ìyá àbejì lamẹ́ríkà, Aláàjà Àṣàbí, Aláàjà Monsurat olówó sílẹ̀, Chief Mrs Fọlákẹ́ Oṣòdì, Aláàjà Kíkẹ́ lọ́mọ Musa, Ìyálájẹ́ Ìkọ̀tún, Ìyá Obama, Aláàjà Oyíndàmọ́lá olójú arédè, Ìyá Ọ̀nàlà, Ìyá Abìjà, Bọ́lá Ṣàwárí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ẹgbẹ́ Favourite Sisters nílẹ̀ yìí àti ní diaspora pátápátá. Àwọn ni wọ́n panupọ̀ tí wọ́n pé ẹ kú